Ó ní béèyàn ṣe ń mọ̀ nípa béèyàn ṣe ń mọ̀ yàtọ̀ láàrin ìmọ̀ tó gba inú ọkàn wá àti èyí tó gba inú ẹ̀mí wá. Èyí tó gba inú ẹ̀mí wá yẹn, ó ní ìdarí Ọlọ́run. Nítorí pé mo sọ fún wa wípé nínú ẹ̀mí a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé ẹ̀mí ni Ọlọ́run. Ìbáṣepọ̀ onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run kò ń ṣe ìbáṣepọ̀ nípa ti ara. Ìdí
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ti ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín kó wọnú ọkàn wa lọ. Ẹ jẹ́ kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe ibùgbé kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a pè ní Ẹ̀mí Mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni a ti ṣe sẹ́yìn báyìí. Nítorí náà òní ni ẹ̀kọ́ 12 nínú àkòrí ẹ̀kọ́ yìí. Níbi abala tá a dé yìí, a ti bẹ̀rẹ̀ sí í sọ fún wa nípa bí Ọlọ́run ṣe ń bá èèyàn sọ̀rọ̀. Nítorí pé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a máa ń béèrè nípa bí Ọlọ́run ṣe ń bá èèyàn sọ̀rọ̀ àti bí èèyàn ṣe lè gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Tá a mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. Nítorí náà, nǹkan tí màá bẹ̀rẹ̀ sí bá wa sọ, mi ò lè parí ẹ̀ lónìí, ṣùgbọ́n nǹkan tí màá bẹ̀rẹ̀ sí bá wa sọ ní ibi tá a dé yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ẹ̀mí, ọ̀rọ̀ nípa ẹ̀mí. Ǹjẹ́ mọ̀ wípé ènìyàn, tá a bá sọ pé ènìyàn, ó yẹ ó dáa ká kọ́kọ́ ní òye ẹni tí ènìyàn gan jẹ́. Ǹjẹ́ mọ̀ wípé ènìyàn ò kí ń ṣe ẹranko lásán? Lóòótọ́ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n lè sọ fún wa wípé ẹranko lèèyàn, èèyàn tó kàn, ẹranko tó kàn máa ń ronú ni èèyàn ni. Wọ́n á ní pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní pé advanced animal ni èèyàn jẹ́. Kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ bá a sì mọ̀ kí ò rí bẹ́ẹ̀. Ó ní pé nǹkan ṣe nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ ó ní wípé ó ní pé a dá ènìyàn ní àwòrán Ọlọ́run. Pé a dá ènìyàn ní àwòrán Ọlọ́run yẹn, ó ní nǹkan tó túmọ̀ sí. Kò ń ṣe wípé bóyá bí mo ṣe dúdú yìí nísìnyí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dúdú. Ike bí imú mi ṣe fẹ̀ báyìí bẹ́ẹ̀ náà ni mo Ọlọ́run fẹ̀. Àwọn tó imú wọn wá, tí wọ́n wá dúdú ńkọ́? Àwọn tí imú wọn ò fẹ̀ ńkọ́? Àwọn tí irun wọn ò dúdú ńkọ́? Nítorí náà, tá a bá sọ pé a dá ènìyàn ní àwòrán Ọlọ́run, kò ń ṣe pé bóyá ìrínisí ni nǹkan tá à ń sọ. Ó túmọ̀ sí wípé bí Ọlọ́run ṣe jẹ́ ẹ̀mí, bẹ́ẹ̀ náà lèèyàn jẹ́ ẹ̀mí. Bíbélì sọ fún wa wípé ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Ó ní àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní kíni, ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, ó túmọ̀ sí wípé ènìyàn ní abala rẹ̀ tó jẹ́ wípé ó fi lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Àbẹ́ mọ̀ wípé èèyàn ò lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run téèyàn ò bá sẹ́mi, téèyàn bá sẹ́mi, torí Ọlọ́run ò ṣeé fojú rí. Èèyàn ò sì lè, ẹni tó bá sì ní ìbáṣepọ̀ pẹ̀lú nǹkan tí ò ṣeé fojú rí, tóun náà ò sì ń sẹ́mi, bí àpé ẹni bẹ́ẹ̀ já bá jẹ́ alágànná ni. Nítorí náà, ìdí ẹ̀ tí èèyàn fi lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó jẹ́ ẹ̀mí, ó ní wípé ẹ̀mí náà ni ènìyàn. Àwọn kan tiẹ̀ máa ń sọ, mo sì fẹ́ràn bí wọ́n ṣe máa ń ṣàpèjúwe ènìyàn. Àwọn èèyàn á sọ wípé wọ́n á ní pé ènìyàn jẹ́ ẹ̀mí tó ó ní ọkàn tó wá ń gbé inú ara. Wípé nǹkan tí ó jẹ́, tí wọ́n bá sọ pé wọ́n ṣàpèjúwe ta ni ènìyàn, wọ́n á ní ènìyàn jẹ́ ẹ̀mí. Ìyẹn ni pé ẹ̀mí ni ènìyàn. Ẹ̀mí kan náà ni wọ́n ń pè ní ènìyàn. Bí èèyàn ṣe jẹ́ ẹ̀mí, Ọlọ́run ẹ̀mí lọ́lọ́run, Ọlọ́run sì dá ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀mí. Sátánì ẹ̀mí lòun náà. Àwọn áńgẹ́lì ẹ̀mí ni wọ́n. Àwọn ẹ̀mí òkùnkùn ẹ̀mí ni wọ́n. Ènìyàn náà ẹ̀mí ni ènìyàn. Ẹ̀mí ni ènìyàn. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a ní abala mẹ́ta. Tí a bá tiẹ̀ wo ìwé Tẹsalóníkà kìíní, tí a bá wo Tẹsalóníkà kìíní orí ìkarùn-ún, Tẹsalóníkà kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ 23, ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá. Kò sọ pé kó sọ yín di mímọ́ o, ó ní pé kó sọ yín di mímọ́ pátápátá, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú wa kó sọ wá di mímọ́. Nítorí náà ó wá sọ nípa àwọn abala tí a pín sí, tí ìṣẹ̀dá wa pín sí.
Tó yẹ pé ó ń sọ nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú wa. Ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kó sọ yín di mímọ́ pátápátá. Kí ni ìtumọ̀ kéèyàn di mímọ́ pátápátá? Ó wá ṣàlàyé ẹ̀. Kí ni gbólóhùn tó sọ? Ó ní pé kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá lé àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Nítorí náà nígbà tó sọ pé kí Ọlọ́run àlàáfíà kí ó sọ yín di mímọ́ pátápátá, tó ń gbàdúrà fún wọn yẹn, ó wá sọ gbólóhùn kan tó ṣàlàyé àdúrà yẹn. Gbólóhùn yẹn ò ní wípé kí ẹ̀mí, ọkàn àti ara wọn kó di mímọ́ pátápátá, kí a pa á mọ́. Nítorí náà, tá a bá sọ wípé ènìyàn, gbogbo ìṣẹ̀dá ènìyàn pátápátá, ọ̀nà mẹ́ta ló pín sí: ẹ̀mí, ọkàn àti ara. Ọkàn yẹn náà ní èrò, òun náà ní èrò ènìyàn, nínú èrò ènìyàn. Ṣùgbọ́n abala ènìyàn tí a fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run kò ń ṣe ara, nítorí pé Ọlọ́run ò ṣeé fojú rí, kò ṣeé fọwọ́ kàn. Nítorí náà kò ń ṣara, kò sì ń ṣe nínú èrò ènìyàn wípé a ṣáàdíjú máa ronú wípé a mo rí Ọlọ́run, ó tóbi, ó jókòó lórí ìtẹ́. Rárá, ẹ̀mí ènìyàn ni èèyàn fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé ṣe rí ẹ̀mí àti ọkàn, nígbà mìíràn nínú Bíbélì wọ́n lè lo ọ̀rọ̀ tá à ń pè ní ọkàn, heart, wọ́n lè lò fún ẹ̀mí, wọ́n sì lè lò fún èrò nígbà mìíràn. Tí wọ́n pé kéèyàn ronú nínú rẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé ọkàn ni wọ́n ń sọ, nítorí tó jẹ́ pé ẹ̀mí ni wọ́n ń sọ, tó sì jẹ́ ìgbà míì wà tó jẹ́ pé èrò ni wọ́n ń sọ. Nítorí náà, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ojúṣe wa ni láti mọ̀ yàtọ̀ ní inú méjèèjì. Màá ka àwọn nǹkan kan fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ọ̀nà tó wọ́pọ̀ jùlọ tí ẹ̀mí Ọlọ́run máa ń gbà láti tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni láti inú wa wá. Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ pé nígbà bá ń ka Bíbélì, a lè rí kí wọ́n ó pe ẹ̀mí wa gẹ́gẹ́ bí ènìyàn, a lè rí kí wọ́n pè ní ẹni tí inú, ẹni tí inú nínú èdè Gẹ̀ẹ́sì, the hidden man or the hidden man of the heart. No, ẹni tí inú, ìdí ẹ̀ tí wọ́n fi pè ní ẹni tí inú òní wípé ó jẹ́ ti inú nítorí pé kò ṣeé fojú rí lóde. Ìdí ẹ̀ tàbí ń pè ní ẹni tí inú nìyẹn. Ṣé rí ẹni tí inú yìí, òun gangan ló ń jẹ́ àwa. Tá a bá sọ pé àwa gangan, ẹni tí inú nìyẹn ni. Nítorí pé ṣé rí ẹni tí òde yìí, nígbà tá a bá kú yẹn, ó sì yóò wọnú ilẹ̀ lọ, yóò jẹrà. Ẹlòmíì wà gan tí wọn ò sin, ẹlòmíì wà tí wọ́n jó sí eérú. Nítorí náà ìyẹn ó lọ ní tiẹ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń pè ní àwa gangan ò ní ẹni tí inú. A pè ní ti inú, hidden. Ìdí ẹ̀ ò ní wípé ojú ti ara ò lè rí, la fi ń pè ní ẹni tí inú. Nítorí náà, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí kẹfà, Kọ́ríńtì kìíní orí kẹfà, tá bá wo ẹsẹ̀ 17, ó ní ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan. Nítorí náà, nípa ẹ̀mí lèyàn fi lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ìbáṣepọ̀ kí ni o? Ẹ̀mí ni. Nítorí náà, ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì: our relationship with God is a spiritual relationship, is a relationship in the spirit. Nítorí náà, ẹ̀mí ni, nípa ẹ̀mí la ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Tá bá tún wo ìwé Éfésù, ìwé Éfésù orí kẹta, ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, ó ní kí òun kí ó lè fún yín gẹ́gẹ́ bí ọrọ̀ ògo rẹ̀, kí á lè fi agbára rẹ̀ mú yín lé okun nípa ẹ̀mí rẹ̀ ní ti ẹni inú. Ó ní ó ń gbàdúrà okun fún ẹ, Paul ń gbàdúrà okun fún àwọn ará Éfésù. Ó wá sọ wípé kí á lè fún yín ní okun nípa ẹni tí inú. Ó ń gbàdúrà fún ẹ̀mí wọn wípé kí wọ́n ó lè gba okun nípa ti ẹ̀mí, kí wọ́n ó lè gba spiritual strength. Hallelujah. Ẹ jẹ́ á ka ìwé Hébérù, ìwé Hébérù náà, ìwé Hébérù orí kẹrin, ẹsẹ̀ 12. Ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì lé agbára, ó sì mú ju idàkídà olójú méjì lọ, ó sì ń gúnni àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà. Nítorí náà, ìyàtọ̀ wà nínú méjèèjì, ìyàtọ̀ wà nínú ọkàn àti ẹ̀mí. Sẹ́yìn kí mo sọ pé a lè lo ọkàn fún èrò nígbà míì? Níbí báyìí, wọ́n lo ọkàn fún èrò. Yẹn ni pé èrò àti ẹ̀mí wa, Ó yàtọ̀. Méjèèjì, ọ̀nà méjèèjì sì ni àwọn nǹkan tí a mọ̀ ní ìmọ̀ ló lè gbà wá. Ó lè gba inú èrò wa wá, ó sì lè gba inú ọkàn wa wá. Ṣe ìgbà tí Ọlọ́run bá darí wa, ìgbà yẹn ni ní ìmọ̀ ló gbanú ẹ̀mí wa wá, kò sí èyí tó gbanú èrò wa wá. Ṣe rí àìmọ̀ yàtọ̀ yẹn ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ fún máa ń sọ wípé kíní tí ń wá sọ́kàn mi, mi ò mọ̀ bóyá Ọlọ́run ni tàbí èmi ni, nítorí pé wọn ò lè mọ̀, wọn ò mọ̀ yàtọ̀ láàárín ọkàn wọn àti ẹ̀mí wọn. Ó ní béèyàn ṣe ń mọ̀ nípa béèyàn ṣe ń mọ̀ yàtọ̀ láàárín ìmọ̀ tó gba inú ọkàn wa àti èyí tó gba inú ẹ̀mí wa. Èyí tó gba inú ẹ̀mí wa yẹn ò ní ìdarí Ọlọ́run, nítorí pé mo sọ fún wa wípé nínú ẹ̀mí a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run. Ìbáṣepọ̀ onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run kò ń ṣe ìbáṣepọ̀ nípa ti ara. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí a bá tí èèyàn bá ti dàtún bí, tó bá ti do onígbàgbọ́, nípa ti ara nǹkan kan lè má yàtọ̀. Ìyẹn ni pé kò ń ṣe wípé bóyá ó dúdú tẹ́lẹ̀ ó wá pupa sí ní ìsìn lẹ́yìn ìgbà tó ti gba Kristi lólu àti gbàlà rẹ̀, tàbí pé bóyá tẹ́lẹ̀ ó kúrú tẹ́lẹ̀ ó ti wá ga sí i. Kò nípa ti ara kò ní sí yàtọ̀, nítorí pé kò sí yàtọ̀ tíyẹn sì sọ pé èèyàn ti dàtún bí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ kí àwọn tó jẹ́ aláìgbàgbọ́ wọ́n lè máa fẹ́ ní ẹgan ṣẹlẹ́yà wípé máa tanra ẹ jẹ, àtúnbí kọ́, wo máa dojúkọ gbèsè ayé ẹ. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń torí pé nípa ti ara ni wọ́n wà, wọn ò wò nípa ti ẹ̀mí, wọn ò lágbára láti wo nǹkan nípa ti ẹ̀mí pé ìbáṣepọ̀ tẹ́ni yẹn ní báyìí ìbáṣepọ̀ ẹ̀mí ni, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run. Nítorí pé Ọlọ́run sì dá wa ní àwòrán ara ẹ̀, ìyẹn ni wípé a ní agbára, a ní ẹ̀tọ́ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú ẹ̀mí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa mi.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.